Wahala no dey finish for Nigeria. Àáfàá kan nílẹ̀ Yorùbá, ó ti bínú tán. Àáfàá para ni o, ó bínú gidi sí àwọn Kírísítẹ́nì, àgàgà àgàgà àwọn tí wọ́n ń lọ sí Amẹ́ríkà. Wọ́n lówó tó yẹ kó máa fi jẹun, wọ́n fi ń wọ plane lọ sí Amẹ́ríkà. Wọ́n ní wọ́n ń pe ogun wá sí Nàìjíríà. Yorùbá làáfàá yìí sọ lẹ́nu o. Bẹ́ẹ̀ ká tó lọ síbẹ̀ yẹn, bóyá kó ní kálukú wọ́n nu ọmọ ẹ̀. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì ni wọ́n ń gbá bọ́ọ̀lù. Wọ́n láwọn kan ti ń win lọ, wọ́n ti ń win lọ, wọ́n ti ń win lọ, ṣùgbọ́n èèyàn kan ẹlẹ́sìn ayò, ó ń gbá kìsà, ó ń gbá yeye, ló ń bá súnmọ́ bẹ̀ pé ẹ lè win wa, ló bá gbá bọ́ọ̀lù sínú àwọn igbó, ló bá equalize. Ẹ guess nǹkan tí wọ́n ṣe fún wọ́n? Da dùbúlẹ̀ ṣe ni wọ́n dùn ní ọrùn. Wọ́n ti pa àwọn Muslim ń play bọ́ọ̀lù, bí a ká wọ́n ọ̀nà àwọn ọmọ wa. Suggestion ni o, mo suggest pé tí wọ́n ti gbé àwọn ará bíi ló ń play bọ́ọ̀lù, bí a ká wọ́n ọ̀nà àwọn ọmọ wa. Àbí o gbá bọ́ọ̀lù, o gbá bọ́ọ̀lù, èyí ń win, èmi equalize, as in ó yẹ kó jẹ́ draw ni now. Kí ló fọ ọrùn dúdú tọ̀? Katsina United fans light players trout for equalizing goal in NPFL match. Níbi tí wọ́n ti lọ gbá bọ́ọ̀lù NPFL láàrin anájọ fẹsẹ̀ wọ́n ẹsẹ̀ tó pọ̀ equalize òní wọ́n ṣe gé ọrùn ẹ̀. Ẹ lọ sórí Sahara Reporter kẹ lọ ka fún kinní ẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ tí òun náà mo ti summarize fún ìyẹn bọ̀dọ̀ bá fẹ́ lọ kà á, ó wà lórí àwọn newspaper. Orí Ìrìnkèrindò Yorùbáwùyí la wà yìí. Lórí péjì yìí náà, ẹ bá wa subscribe síbẹ̀. Ẹ má wò pé Yorùbáwùyí nìkan lè máa follow. Ìrìnkèrindò Yorùbáwùyí, news pọ̀ ńlẹ̀, àlè máa kó gbẹ sórí Yorùbáwùyí nìkan. Ẹ bá wa tẹ́tọ́ pọ̀ lórí show yẹn, subscribe sí, ẹ follow wa lórí ẹ share fídíò yìí náà. Bí ẹ bá ti ń di pé àwọn ará bí ń play bọ́ọ̀lù, kó ní kálukú fọmọ ẹ létí kó má dọ́dọ̀ wọn play bọ́ọ̀lù. Mo suggest ní o náà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àáfàá tó mi fẹ́ ká bòpò lọ sílé olóró o. Nǹkan yan àwọn pípọ̀ yìí tó bẹ̀rù o.
Mùsùlùmí nìkan ní jiyàn gbé.
Tọ̀.
Ṣé mùsùlùmí nìkan ní jiyàn gbé?
Tọ̀.
Mùsùlùmí nìkan ní jiyàn gbé? Ṣé mùsùlùmí nìkan ní ṣe Boko Haram? Ẹbí Nàìjíríà yìí la wà. Àìmọye ìgbà kọ́ ni wọ́n mú àwọn ẹni tí ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó wà ní Boko Haram táwọn náà ń pààyàn. Lẹ́yìn jẹ́ tí ẹ̀yin tó ṣe pé dìde kúrò ní Nàìjíríà ń bì, ẹ gbéra lórúkọ pé aṣíwájú ẹ̀sìn kan lẹ́yìn jẹ́, àmọ́rú ẹ̀sìn tẹ̀ ń ṣe, àbẹ́ ń tanra yín dànù. Ẹ wá lọ polówó Nàìjíríà lọ́dọ̀ Amẹ́ríkà. Ẹ wá sọ pé ní Nàìjíríà àwọn ọmọ ẹlẹ́sìn tí yín iná làwọn kan ń pa, wọ́n tiẹ̀ ti fẹ́ sọ yín dìtàn ní orílẹ̀-èdè yín. Nítorí ẹ̀ ẹ̀ ń pè àwọn onítìǹ lọ́wọ́ ẹ̀ wọ́n máa bọ̀ láti wá kógun ja Nàìjíríà ní 2025 níbi táyé lajúdé lónìí. Níbo ni wọ́n ti máa ń hùwà wèrè bẹ́ẹ̀? Níbo ni wọ́n ti máa ń hùwà wèrè bẹ́ẹ̀? Àwa wí tán èròǹgbà tó sì ṣe pẹ́yìn náà, ìrònú ẹlòmíì ó dorí kodò, wọ́n mọ̀ rò pé màláìka lòyìnbó, ẹni tó gọ̀nù wọn náà pọ̀. Olórí orílẹ̀-èdè tì náà, òun náà wá yanu pàkà wípé ìwọ Nàìjíríà, àwọn ọmọ ogun òun bọ̀ wá gbàlú ẹ, dáwò dáwò. Ó rí bọ́yá ọ̀bọ làwa abẹ́ ẹranko àbáwọn ẹni tí ọ̀gbọ́n táwọn ọmọ wa wòran ni pé ẹ wá fogun kó wa, fogun kó ta ní gánà rí. Nígbà tó ń gbé sùnmàmí, ta ni agbésùnmàmí ìpa?
Àwọn tó máa na Trump ni.
Ìgbà tó ń jiyàn gbé àwọn bandit, ta ni wọ́n jí gbé? Kí ló kàn wọ́n pẹ̀lú ẹ̀sìn rẹ?
Tọ́.
Kí ló kàn wọ́n pẹ̀lú ìlú rẹ? Kí ló kàn wọ́n pẹ̀lú ta lọ jẹ́? Wọ́n ti gbé lómi tán kó tó kábàámọ̀ pé olùsíra gbé. Wọ́n wọ ẹsẹ̀ tirẹ̀, wọ́n ní pé taná sọ́bẹ̀ ni. Gbogbo ẹni tó wà ń bẹ̀ wọ́n ṣe ní pàtàkì wọn mẹ́ni kankan. Pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdábàyè wọ́n fi máa nà láàárọ̀ àtàlẹ́. Wọ́n lè pàdánù pa síyàn gbé, kò sí tọ́kàn wọn pẹ̀lú ẹ̀sìn rẹ̀. Àní wọ́n gbèyàn, wọ́n gbèyàn. Oníṣìṣẹ́ pé oníṣìṣẹ́ sọ fún wọn pé mùsùlùmí lòun, mùsùlùmí lòun, ó jọ bí pa pé mùsùlùmí lẹ́yìn náà, wọ́n sì yẹn ń bọ̀ gbà ó. Àwa wí tán, àwa láwọn ẹlẹ́sìn yìí ni wọ́n ń pa. Ṣé mùsùlùmí kọ́ leléyìí? Nínú ẹni tí ń jiyàn gbé, ṣé mùsùlùmí nìkan ní jiyàn gbé? Mùsùlùmí nìkan ní jiyàn gbé? Ṣé mùsùlùmí nìkan ní ṣe Boko Haram? Ẹbí Nàìjíríà yìí la wà. Àìmọye ìgbà kọ́ ni wọ́n mú àwọn ẹni tí ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì tó wà ní Boko Haram táwọn náà ń pààyàn. Ọ̀wá gbéra pa, owó tó yẹ kó fi jẹun wa àtìyàwó ẹ, ọ̀wá ń wọ bàálù lọ Amẹ́ríkà, ọ̀wá ń sẹnu pàyànpàyàn, ó sì tún máa padà bọ̀ wá Nàìjíríà náà. Nàìjíríà tó sọ pé kí wọ́n á fogun jà.
Ṣe ẹlòmíì ganan rí tó ṣe pé wọ́n ronú làákà ìwọ̀n ìṣiṣẹ́. O tún fẹ́ bá wá burúkú ìta wà nú ẹ̀. À ń gbìyànjú, à ń tiraka lọ́rọ̀ wọ́n da wọ́n lọ pogun wá. Wọ́n bá wá sọ̀rọ̀, ẹ wá sọ pé àwọn aláfẹ́ sọ Nàìjíríà dìlú mùsùlùmí. Ìlú kí ni wọ́n fẹ́ sọ́dà nígbà tó lọ pé olórí Amẹ́ríkà kọ́ wá fogun jà wá? Ìlú kí ló fẹ́ sọ́dà? Ẹ bọ́ fẹ́ sọ di ìlú ẹ̀sìn ọmọlẹ́yìn ṣọ́ọ̀ṣì ni. Ọ̀tẹ̀ máa yín púpọ̀, ọ̀tẹ̀ máa yín púpọ̀. Ó yẹ kẹ́ lọ hospital, àmọ́ tẹ́ bá lọ wọ̀ ní rí yín tọ́jú. Torí tí ń ṣe yín, inú ẹ̀mí ló wà. Sẹ́ẹ̀sì ní gbogbo oògùn tí wọ́n máa ń ṣe yẹn, àwọn orthodox medicine, wọn ò tí ì rí tẹ̀mí ṣe. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá gbé ọ lọ hospital, wọn ò ní rí ọ tọ́jú, torí pé àrùn ẹ̀mí, Islam ló lè tọ́jú ẹ̀.
Akramakumullah.
Akramakumullah. Níjọ́ lẹ́rí kí mùsùlùmí kan jáde lọ sórílẹ̀-èdè òkèèrè kó á lọ mọ́ pogun bọ̀ wá sí Nàìjíríà pé kí ni kí là ń jọ ń fà tó wá lé débi pé àwọn ò lè gbèjà ara wa àfi ká.
Ó sì ní máa continue o.
Àhá, ṣebí Yorùbá náà sọ pé mo máa lè ní máa fọwọ́ sí júwe lé bàbá tiẹ̀. Wọ́n fẹ́ kórílẹ̀-èdè tí ó bàjẹ́. Ó fẹ́ sọ ìlú wa di bíi Rwanda. Ó fẹ́ sọ ìlú wa di bíi Sudan. Wọ́n rò pé iná ń gbọ́ròyìn ẹni nǹkan tó ń fojú ara wọn rí ń bẹ̀. À ń gbé lálàáfíà kò tẹ́ wọn lọ́rùn, àfi kó kogun wá. Nígbà tó dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ṣọ́ọ̀ṣì rẹ tó dídí ìlú, ta ló ní ṣọ́ọ̀ṣì rẹ tó tóbi tó bẹ́ẹ̀? Ta lẹni náà tó challenge rẹ fún kíni? Ebi wà lọ́mọdà tó ń ta ń bẹ̀, ebi wọn náà lẹ̀ ń pa ń bẹ̀. Gbogbo eléyìí ò tún tó ọ, àfi kó sọ gbogbo orílẹ̀-èdè di ṣọ́ọ̀ṣì. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó ní kó wá jà wá lógun?
Ó dọ́wọ́ wa o.
Ọ̀dọ́wọ́ wa o, ọ̀dọ́wọ́ wa. Òdodo lọ̀rọ̀ Olúwa ẹlẹ́dàá wa: walan tarda anka al-yahudu walan nasara hatta tattabi'a millatahum. Wọn ò ní yọ́nú sí ọ, àwọn Yahudi àti Nasara, tí wọn náà bá dọ̀kan nuru wọn. Ẹni tí máa ń wá burúkọ dá wá fúnra rẹ̀. Má wá aburú wá sí Nàìjíríà yìí, má wá aburú wá sórílẹ̀-èdè yìí. Tó bá yẹ kó máa lùmí bá ní wọn padà sílùú ẹ, má pa aburú wá fáwọn àǹbì báyìí. Ọ̀dọ̀ wa o, gbogbo oníkálukú wa tẹ́ máa ń ṣàdúà, ẹ má máa dádùà sí fúnra yín, ẹ má máa dádùà sí fúnra yín. Ẹ máa ṣàdúà fún orílẹ̀-èdè tẹ́ wà náà, ẹ máa ṣàdúà fún ìpínlẹ̀ tẹ́ wà, ẹ máa ṣàdúà fún ìlú tẹ́ wà. Ẹ má gbàgbé àdúgbò yín gan nínú àdúrà, nítorí pé táburú bá dé sí ọ̀kan nu gbogbo ẹ̀, tí ọ̀kan ọba mú ọ, kejì ó mú ọ. Ètò dé sí orílẹ̀-èdè tí ọba mú ọ, ètò tó dé sí ìpínlẹ̀ lè mú ọ. Ètò dé sí ìpínlẹ̀ tí ọba mú ọ, ètò dé sí ìlú tó wà lè mú ọ. Ètò dé sí ìlú tó wà tí ọba mú ọ, ètò dé sádùúgbò lè mú ọ. Torí ẹ, gbogbo ẹni kọ́ máa ṣàdúrà fún, nítorí pé kẹ́lẹ́ bá máa gbáyé rọrùn, kí gbogbo ó lè bá máa fẹ́lẹ́lẹ́, àfi kẹ́ máa ṣàdúrà. Alágbára kan, àlọ́gbọ́n kan lẹ́yìn ẹlẹ́dàá wa. Olúwa ẹlẹ́dàá kó bá wa ṣọ́ orílẹ̀-èdè wa. Olúwa ẹlẹ́dàá kó jẹ́ ká máa wà dáadáa ní Nàìjíríà. Àlékún lọ síwájú, àlékún dàgbàsókè, gbogbo gíga gíga eléyìí tó da, Olúwa kó bá gbé wọ Nàìjíríà. Olúwa ẹlẹ́dàá kó má kókúta bá wa. Olúwa ẹlẹ́dàá kó má kókúta bórílẹ̀-èdè wa. Olúwa ẹlẹ́dàá kó má kókúta bá nǹkan wa. Olúwa ẹlẹ́dàá kó jẹ́ kí ọrọ̀ wa kó ga ní ti dáadáa ju bá ti ṣe lérò lọ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Olúwa ẹlẹ́dàá, àwọn elétekéte, àwọn eléròkèrò tí wọ́n ń fẹ́ kí Nàìjíríà bàjẹ́, Olúwa dá ète wọn padà sọ́dọ̀ wọn. Olúwa dá èròkèrò wọn padà sọ́dọ̀ wọn.
Yorùbá, ọmọ Nàìjíríà, kí lẹ rí sí nǹkan tá àfáà yìí sọ? Bóyá àfáà yìí ò mọ̀ wípé Trump sọ wípé àwọn tí wọ́n ń kó ogun ja Nàìjíríà, àwọn Islamic militant ló sọ wípé òun fẹ́ wá pa. Bóyá àfáà yìí ò mọ̀, àbí wọ́n mọ̀, wọ́n ń defend wọn ni, because there are some things pé kò kí ń yé èèyàn, kò yé èmi. Ẹ jọ̀ọ́, bá mi sọ fún àfáà yìí nǹkan tí àwọn Amẹ́ríkà tó pàǹfẹ́ wá ṣe ní Nàìjíríà. Ah, àbá àfáà yìí mọ̀ ni àbí wọn ò mọ̀ ni? Yorùbáwùyí lórúkọ mi, orí Ìrìnkèrindò Yorùbáwùyí lẹ́wà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí kó kan àáfàá yìí, kí wọ́n lè rí opinion yín ní comment section. Nǹkan tí Trump sọ pé òun bọ̀ wá ṣe ní Nàìjíríà, wípé kò kí ń ṣe wípé òun bọ̀ wá kógun bá Nàìjíríà o, àbógun òun bọ̀ wá kógun pa àwọn ọmọ Nàìjíríà. Ó ní àwọn agbésùnmọ̀mí lòun bọ̀ wá pa. Ẹ bá mi fòpínà yín sí comment section o. Ó ti di woro sí woro o, ó ti di kọ̀rọ̀ sí kọ̀rọ̀ o. Wọ́n lówó tó yẹ káwọn èèyàn fi jẹun, wọ́n lọ fi ń pe Amẹ́ríkà tọ̀.
Ṣé kò dojú ẹ̀ báyìí? See you on my next show. But lórí Ìrìnkèrindò Yorùbáwùyí yìí náà, ẹ má gbàgbé láti bá wa subscribe sí, ẹ bá wa share video, ẹ káwọn èèyàn rí bó ṣe ń lọ. Kábíyèsí Ọlọ́run, ó dàbọ̀. Ẹ tẹ́ tó ń pọ̀ lórí show yìí. See you on my next show. Dàbọ̀.